Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìwọ ìyàwó ilé tó bá ń gbọ́ mi, #I'mTheÌyàwó ilé, I'm the first wife. Ìwọ mò ń bá wí o, farabalẹ̀ kó o gbọ́ o, kó tó máa ká gidi borí o. Ṣé o rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa tá wà nílé tá à ń pera wa níyàwó ilé la máa fi ṣera wa? Ṣé o máa pọ̀rọ̀ kan ti ń trend tipẹ́tipẹ́, but ẹnìkan sọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwọn èèyàn wò pé torí pé ó come from that person, ẹni yẹn dẹ̀ máa ń wà always against àwọn ìyàwó ilé, ó dàbẹ̀ pọ̀rọ̀ yẹn fẹ́ gbòdì lára yín. Bọ̀ nínú ọ̀rọ̀ yẹn, làákàyè wà ń bẹ̀. Farabalẹ̀, jẹ́ ìṣàlàyé fún ẹ. Ọ̀rọ̀ náà ní pé wọ́n sọ yí pé àwọn side chick ló ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn marriage àwa ìyàwó ilé dúró. Ó dàbẹ̀ kọ́rọ̀ yẹn já ẹ̀jẹ̀ àbí má yẹ kó tí já ẹ̀jẹ̀. Ọgbọ́n tó wà ń bẹ̀ ni kò mú. Sórí majority àwọn ọkọ wa wà láì tó bá ń gbọ́ Augustine, ó mọ̀ nǹkan tí mo máa ń pè lọ Augustine, majority wọn ló gọ̀. Ẹ pẹ̀lẹ́, máa ń bínú mẹ̀yìn ẹ̀yìn daddy wa tí mo bá ń ta sí yín o. Bọ̀ mo sọ́rí láti sọ fún yín pé Augustine lọ́pọ̀lọpọ̀ nù yín. Ṣó wá rí ìwọ tó o ti mọ̀ ipe Ọlọ́run fi gbogbo ara ẹ fi làá ṣe làákàyè láti máa tọ́ ọkọ yẹn sọ́nà, tó o wá wò pé àwọn kankan ṣẹlẹ̀ nínú ilé nítorí pọ́n ti fẹ́ ẹ sílé, ìwọ ìlò dọ̀tí, ìwọ ìlò mọ kíní tá à ń wí ìṣe lórí bẹ́ẹ̀dì, ìwọ ìlò mọ jẹ́ ẹ̀sìn lásìkò tọ́kọ́ bá dé ní 11 o'clock ló ṣe máa bèrè pé díà búrẹ́dì lẹ̀ ló wà, àwọn tẹ̀sán oúnjẹ lé ní ó ti ẹ̀rẹ̀ mi. Ó ti gbàgbé function ẹ as an housewife. Mo ti máa ń sọ fún yín pé majority African men, motive ló máa fi ń fẹ́ yàwó. Ọkùnrin lè máa tẹ̀lé aláṣẹ́wó ní aláṣẹ́wó in the sense that pé, ah, baby yóò good lórí bed gan, ó dẹ̀ fine gan, kò dẹ̀ nífẹ̀ẹ́ nítorí pé kò rí wife material nínú ẹ̀. Ìwọ ló tẹ̀lé, ló pàdé under one month tó fẹ́, tó drop ẹni yẹn sílẹ̀. Ó fẹ́ nítorí pé wò pé ẹni máa lè bímọ fún mi, á lè tọ́jú ilé fún mi, á lè gbọ́ràn sí mi lẹ́nu, á lè ṣe àwọn nǹkan tó dáa nínú ayé mi gẹ́gẹ́ bí ìyàwó ilé. Housewife material ó yàtọ̀ sí fucking material. Ṣọdọ̀ àwọn side chick tọ́tọ́pọ̀ gbélé majority ìró yẹn, àwọn tí wọ́n helper ní wọ́n ní fucking level níta. Àwọn náà fi ilé ayé wọn ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ fi ilé ayé wọn ṣòfò mọ́ nsìn, torí tọ́kọ ẹ bá ti lọ́bẹ̀, tó bá ti lọ bá wọn sùn, tó ti lọ gbé rẹ̀ trabayé ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n á lò ó sọ́gan, wọ́n á fi wọ́n á kàn mọ́lẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni pé ní ìfẹ́ kí wọ́n máa rí pé kọ́ máa sọ pé side chick ló ń hold ilé mọ́. Ọ̀rọ̀ yẹn tẹ̀ máa ń bí mi nínú. Ọmọ ìyá mi, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò fẹ́ divorce ìyàwó ẹ̀ tó ń fi side chick paṣáyó. Paṣáyó in the sense of òun fìyà oorun, òun fi dùn ún. Ìwọ ìlò lẹ́mìí ìdáríjì, ìwọ ìlò kágídí mo níbi fáànù yìí bò gbogbo àwọn ẹbí ọkọ ẹ̀ ṣe ló ń bá wọn jà tí ẹnìkan ló máa ń yí ẹ pẹ̀lẹ́. Má bínú, ọ̀rọ̀ mi dàbẹ̀ pé àṣìbò tó tọ́ mò ń bẹ́ẹ̀ sọ kó tó di pọ́n gbọ́kọ wa o. Mi ì fẹ́ gbọ́ story that touches the heart o. Tó wá fi pé ẹ̀kọ́kú lè rẹ́ lómi dùn ta máa fìyà yẹn jẹ́ mi nígbà fún ọmọ ìyá mi. Plan B wọn, wọ́n ti ń plan yẹn. Ẹlòmíì máa ní plan B níta, ó lè máa operate plan B, àmọ́ kò tí ì ní kó lọ bá plan B nítorí pé kò fẹ́ kó ẹ níyàwó, nítorí pé ó like àwọn ọmọ ẹ̀. Á wáyé maintain marriage yẹn, but wọ́n ló máa suffer torí pọkọ ẹ ti lọ tán. Gbogbo nǹkan tó fi ń dùn nínú ilé yẹn, ìta ló ti lọ ń get ẹ̀. Nǹkan tí mo ṣe refer sí wọn as Augustine yẹn, majority ò ní capacity láti stand àwọn nǹkan kan tó fi ń tọ́jú ọkọ ẹ. Ibẹ̀ ni mò ń lọ. Àwọn ti tákẹ́rẹ́ gbogbo services náà máa kó wá. MTN everywhere you go ni wọ́n máa lé ẹ̀ ní wo. Tọ́kọ ẹ bá sọ pé network tó ń fẹ́ lò lé ní kò ń ṣe MTN, Airtel lòún fẹ́ lò, wọ́n máa gbé fún. Tó bá ní Vodafone international lòún fẹ́ lò, Vodafone, wọ́n máa gbé lọ fún ni. Má máa pariwo. A lot of things ló ń lack. Nǹkan tó ń try láti sọ fún ẹ nìyẹn ipe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níta ló ń gbélé yín dúró. Ṣo fẹ́ fall under that category ni? Because ẹni tó bá ń gbélé ẹ dúró, at some point, tó bá rí pọ́kọ ẹ náà dùn mọ́ òun, ó máa gbà mú ẹ lọ́wọ́ o. Máa sọ story that touches the heart o. Mo ní kí n jẹ́ ẹ sí level yẹn ni kó má lọ máa gbé parí. Ibi tọ́rọ̀ yẹn lọ nìyẹn. Positivity to adjust yourself nínú trending ọ̀rọ̀ yẹn, òun ni kó o mú. Má mú negativity pé side chick ni wọ́n, àwọn kan lọ maintain ilé mi, àwọn kan ní kẹ́kẹ́ mi gbèrò. Sọ̀rọ̀ yẹn ti yé ẹ. Ọ̀pọ̀rọ̀ kágbọ̀n o. Sórí pé mo ti jíjú kan bẹ́ẹ̀ sọ́pọ̀rọ̀ ọ̀pọ̀rọ̀ kágbọ̀n yára ń brain o. Ire.